Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwẹ̀ ló fẹ́ ta lọ́run káàkiri àgbáláyé pátá. Bó tẹ̀mí wo nìfọ́, tẹ̀mí wo nídìí, láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ sọ ẹ lò tó jọ mẹ́ta òkè ọ̀hún ìjà rókè yìí. Àṣùpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olódùmarè jẹ́ káàdì ìjà rẹ ó jẹ́ àjíǹjà rẹ ó máa jẹ́ gbogbo wa. A ní fi ẹ̀mí wa sìn lú láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ọ̀rọ̀ kan lọ láti bí ọjọ́ 3 nísìn, ọ̀rọ̀ ìjínigbé tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oríire local government. Mo wá rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jáde lórí ẹ̀. Mo rí Oríyọmí náà, tó gómìnà tó ń díje ní abẹ́ Accord, Oríyọmí onírédíò, òun náà jáde, òun náà bá wọn kẹ́dùn. Ṣùgbọ́n àwọn ìbéèrè kan wá pọ̀ tó jẹyọ tèmi fẹ́ kí Oríyọmí wá dáhùn, àtàwọn mùsùlùmí ń dàpọ̀ gbogbo àwọn tó fẹ́ kí wọ́n dáhùn ìbéèrè náà, àwọn tó fẹ́ kí wọ́n dáhùn ìbéèrè ń dàpọ̀ wọn, torí mo rí Oríyọmí tí ń fọ́ lójú, tí ń nomi lójú, inú omi lójú, inú omi lójú, inú omi lójú, gẹ́gẹ́ bí pòun bá wọn kẹ́dùn. Kò sẹ́ni tí ò dùn o, àwọn náà fásitì pé báwọn tí nǹkan ṣe kẹ́dùn, torí pé ní iléèwé tí wọ́n lọ, ọmọ tí wọ́n jí kó ó tó bí 50, kódà wọ́n pa tíṣà, wọ́n tún jí principal gbé. Ṣùgbọ́n ibi tèmi ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi rèé. Oríyọmí, níbi ojúlàdé yìí, kí ló kọ ẹ̀ náà? Wàzírí Ìwó, Imran Eleha, ta tún ni gbogbo mo ń pè wọ́n jáde ni o.
Mufti Ìwó.
Mufti Ìwó, Dáúdà ọmọ lásán, Olúwo, gbogbo ẹ̀yin tí ẹ wà ní meeting tẹ̀sí ló bá Gúnmi ṣèpàdé, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ sẹ̀ríà lẹ́ ń sọ sẹ́ni tó ṣe tẹ́ wá sẹ́yìn náà ti ní tó ṣẹlẹ̀ báyìí. Màá bẹ̀rẹ̀ analysis láti ibi tí wọ́n ti ń defend tí Gúnmi wá ṣe. Gbogbo la mọ̀ pé agbódegbà àwọn bandits ní Gúnmi. Ní tí Gúnmi wá sọ rèé, Gúnmi sọ wípé àwọn wípé reason táwọn fi ń ṣe meeting ni pé àwọn wá bá àwọn ọmọ ìyá àwọn ilẹ̀ Yorùbá, wípé àwọn bandit, wípé kó tó di pé wọ́n wọlé Yorùbá, kó tó di pé wọ́n pa ilẹ̀ Yorùbá, wípé kí àwọn ó sọ fún ìjọba. Wọ́n ní táwọn fi gbé conference yẹn jáde kalẹ̀ nìyẹn o ní UI ńgbà yẹn. Àwọn sọ fún ìjọba pé kíjọba kó empower àwọn bandit yìí, pé tó wá empower àwọn, tó fún wọn lówó tó fi ṣiṣẹ́, wípé àwọn bandit, wípé wọn ò ní lọ mọ́ terrorize ìlú mọ́. Ṣe irú conversation yẹn, àwọn àfa ńlá ńlá lẹ Yorùbá dé, wọ́n dẹ̀ lọ síbẹ̀. Oríyọmí wà ń bẹ̀, Dáúdà Ọmọlásán wà ń bẹ̀, Mufti wà ń bẹ̀, Wàsírí wà ń bẹ̀, Ìmúra ẹlẹ́ àwọn wà ń bẹ̀. Gbogbo fọ́tò yẹn lání ṣé ogun wọn tán ti wà ń bẹ̀. Ẹ wá negotiate, ẹ wá associate ara yín pẹ̀lú aim of sharia tá a ṣe látijọ́ ìtí wọn ò pa wá, ìwé àtijọ́ ìta ṣe sharia wọn ò pa wá. Ẹ wá associate ara yín mọ̀gùn mi. Kí lẹ̀ ń sọ? Ẹ àwọn bandits, àwọn guys yẹn, torí pé ìjọba gẹ́gẹ́ náà ń bá fà á, kì í ṣàwọn aráàlú náà ń bá fà á, ìjọba ni wọ́n ń bá jà, ṣùgbọ́n wọ́n ń pa àwọn aráàlú. Ǹjẹ́ irú ẹni yẹn lèyẹn bá jókòó, irú Gúnmi lèyẹn máa ń bá jókòó sọ̀rọ̀ papọ̀? Àti ẹ̀ tí wàá bẹ̀rẹ̀ sẹ́rí àgán nísìn sẹ́tì wọ́n nípa lọ bẹ̀rẹ̀ bẹ́. Oríyọmí tá a bẹ̀rẹ̀ sẹ́rí àbáyé, ẹ wọ́n ti ń pa á lọ bẹ̀rẹ̀ bẹ́ láì tẹ̀ tí bẹ̀rẹ̀ sẹ̀rí rárá. Ẹ̀yin wá sọ fún wa pé ẹ àwọn bandit, ìjọba náà ń bá fà á, kíjọba wọn empower wọn. Àwọn tẹ́lẹ̀ kí wọ́n empower láwọn bandit yẹn, èyí tó ní kéré nu wọn ló ní ìbọn mẹ́ta, ìbọn kọ̀ọ̀kan less than 1 million. Èyí tó ní bẹ́ẹ̀ kéré nu àwọn tó gáàsì bandit yẹn ló ní ìbọn mẹ́ta, ìbọn kankan less than ₦1 million. Mi mọ̀ pé yín Oríyọmí mú Dáúdù ọmọ lásán, mi mọ̀ pé ayé yín lò tó báyìí láti lọ bá àwọn tí àwọn kan lè sponsor wọn kí wọ́n kó bọn ₦3 million fọ́mọ kan. Wọ́n wá fi bá ẹ̀yin tẹ́ wá ń lọgun fún pé ẹ dákun ìjọba, ẹ bá wa fáwọn ọmọ iṣẹ́.
Ṣùgbọ́n ẹ kókó ń bà mọ́ terrorize mọ́. Ẹ̀yin lè kó ₦3 million ràbọ̀ fọ́mọ kan láwọn bandit. Ẹ wá rà fún wọn, fún wọn lọ, fún wọn lọ, fún wọn lọ báyẹn, wọ́n wá pọ̀ lọ. Gbogbo àwọn bandit, ètò níbọn mẹ́ta, ètò ní mẹ́rin, olórí wọn níbọn márùn. Ẹ̀ wá ń parọ́ fún wa. Gbogbo wọn sọ fún wa pé ẹ àwọn bandit yẹn, ẹni tó ṣẹlẹ̀ gangan ni wípé torí pé wọn ò níṣẹ́ ni, ṣùgbọ́n ẹ̀yin kan lè fund wọn pẹ̀lú ₦3 million láti ràbọ̀ fún wọn. Bọ́n ṣe pọ̀ tó yẹn, ẹ wá wá fund látọ̀dọ̀ ìjọba tí ò ní fún ojú 500,000 lọ. Definitely Islamic agenda tẹ́ ẹ gbé dání, iye náà lẹ sàpamọ́ sí. Wọ́n tún wá mú àwa Yorùbá nílẹ̀ ibi tí wọ́n rí pé kò sí tọ́rí pé àlàáfíà wà, wọ́n tún wá fẹ́ dá àlàáfíà bẹ̀rù. Kẹ́lẹ́ bá wọn pé ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́rìí, màá kọ́ play fọ́nrán Sheikh Akeugbagold kan nígbà tí wọ́n wá. Màá kọ́ play díẹ̀ mẹ́rin nígbà tí wọ́n wá sílẹ̀, nígbà tí wọ́n wá ṣe meeting UI. Ọlá Akeugbagold sọ̀rọ̀ yìí tó gba wa Yorùbá wo àwọn ọmọ káàró jíire. Àríwá tí wọ́n ń wù nígbà yẹn, àrí bí tí ò da àwọn òpó yẹn, wọ́n lè bá Gumi ṣe meeting kí wọ́n bá Gumi ṣe. Ẹgbẹ́ ọ̀tí àsìkò Akeugbagold tó sa tó sọ tó tako tó sa tako ìgbésẹ̀ táwọn Mufti Ìwó, Olúwo, Dáúdà Ọmọlásán, Oríyọmí níbi ojúlàdé yìí. Ẹ gbọ́rọ̀ tí Akeugbagold tó sọ tako wọn pé kí ló dé tó fi jẹ́ pé ẹ lọ ṣe meeting pẹ̀lú Gumi. Ẹ yára gbọ́rọ̀ yẹn díẹ̀ torí ibi tá a sì ń lọ jìnnà. Mo fẹ́ mú àwọn point kan jáde. Kí ló dé ẹ bá ń pìtì nísìnyí? Oríyọmí náà, ẹ̀yin náà ẹ̀ ń sunkún bọ̀lọ̀bọ̀lọ̀, ẹ̀ ń ṣe kíní kékeré kan. Wáyé tó fi jẹ́ pé nígbà tí gbogbo kíní yìí bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀, ẹ̀yin ò rí bí ẹni pé wọ́n fẹ́ máa pa wá ni. Ẹ̀yin kàn rí bí nọ́mbà ti pẹ́ ẹ Islamic agenda ni, ẹ ká ṣe sẹ̀ríà. Ẹ jẹ́ akọ́bọ̀ rẹ̀ tẹ̀lé Akeugbagold.
Kájẹ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn, wọ́n pa tíṣà. Bó ṣe dùn èèyàn tó pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ni wọ́n ta sílẹ̀, lẹ́ni tó jáde ńlé, tó níyàwó, tó lọ́mọ, tó ní gbogbo ẹ̀, kò padà wọlé. Bó ṣe dùn èèyàn tó yẹn, bẹ́ẹ̀ náà ni tàwọn ọmọ tí a rí kó lọ wá dùn yàn jù. Ó wá já àwọn ọmọ KG classes, yé yé, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, wọ́n wá kà wọ́n fi ń súnmọ́ 40. La hawla wala quwwata illa billah. Ha, òkèèrè láti ń gbọ́ tẹ́lẹ̀, ó wọlé dé wẹ́rẹ́. Ta ló safe mọ́ báyìí? Ọlọ́run. Ta ló safe mọ́ báyìí? Ọlọ́run. Ta lẹni tó kù tó safe? Mo pariwo of recent nígbà tí meeting kan ṣẹlẹ̀ n'Ìbàdàn. Mo bẹ̀rẹ̀ njọ́ náà lọ́hùn, mo ní gbogbo ibi tí màálù bá lọ, lèkélèké máa ń tẹ̀lé ni. Are you sure we are safe? Ṣe é sọ ọ̀pá safe? Wàláì, wọ́n fọ́n jáde tì mí ni o, kò sórúkọ ogún tàn fún mi tán.
Ṣé ẹ gbọ́ t'Akeugbagold sọ wípé nígbà tí wọ́n wá ṣe meeting Ìbàdàn, tí à ń béèrè láwọn Oríyọmí pé ibi tí tẹ́ wá ṣe, kí ló wà all about? Táwọn mufti wo wà ń bẹ̀, táwọn olúwo, táwọn jẹ mufti jẹlẹ́nu jàpàlà tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n wá ṣe meeting. Ó l'Akeugbagold sọ pé kí ni purpose meeting yẹn? Kí láwọn bàbá gbọ́dọ̀ gba bandit sọ? Akeugbagold náà, Akeugbagold jáde láti against wọn gbà yẹn. Ṣé Muslim jọ ni wọ́n? Muslim l'Akeugbagold náà. Ó jáde láti against wọn pé ṣé è ṣe pé ẹ fẹ́ gbé alẹ́ àwọn Fúlàní lọ́wọ́, àwọn darandaran, àwọn darandaran, ṣé ìka gbé wa lọ́wọ́? Èyí àwọn èèyàn ń pa wá, ẹ lọ́ba wọn jókòó tùbú ìnùbí. Òun lẹ́ ń gbọ́ yẹn o. Ẹ jẹ́ ń gbọ́ díẹ̀, kí tí wọ́n ti gbọ́ díẹ̀, màá tó play video mi, tó video tí mo kó wá pọ̀ láti ṣẹ̀rí ọ̀rọ̀ mi pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Àti gbogbo ẹ̀yin Islamic jihadist yìí, Mufti, Olúwo, Oríyọmí náà ara wọn ló wà. Oríyọmí fẹ́ mọ yọ rẹ̀ ní ìgbà tó ti gbà mí ṣòṣèlú dání, òun fẹ́ mọ yọ rẹ̀. Níbo là ń lọ? Kí lẹ̀ ń sọ ní meeting? Oríyọmí láti jọ ìdẹ́ni ó jáde láti wá defend pé nǹkan báyìí la sọ meeting, ṣùgbọ́n Gumi padà sọ pé ní táwọn sọ meeting ni wípé àwọn tí àwọn Fúlàní darandaran tí ń jiyàn gbé àwọn mọ́ wọn, tí ń pààyàn àwọn mọ́ wọn, ṣùgbọ́n tí wọ́n fẹ́ ni wípé wọ́n fẹ́ kíjọba kó sponsor àwọn, kó fáwọn ń ṣẹ́, kó fáwọn lówó. Ìjọba ẹ̀yin fẹ́ kíjọba fún wọn ní owó tó ìfàwẹ́ táwọn lọ, ṣùgbọ́n àwọn kan ẹ̀yin kan lè mọ́ sponsor wọn níbi 3 million láti dọ̀bà dàbọ̀ fọ́ ẹnìkan péré. Ṣé sponsor lẹ́yìn wá ní àbẹ́fẹ́ wulẹ̀ dàlúrú? Ọjọ́ ìgbọ́ta kí gbàgbọ́dọ̀ síwájú.
Ara ẹ̀ ní kíkójọ ganging up tó lọ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Nǹkan méjì ní ganging up yẹn. Ọwọ́ ẹ má bu Kírísítẹ́nì. Ẹni tó bá fẹ́ jọ lórí, bó bá jẹ́ Kírísítẹ́nì, òfin Ọlọ́run ní ọmọ jẹ́. Bó bá jẹ́ babaláwo, intelligent ọpọlọ ẹ̀ lálò planet. Tó bá jẹ́ mùsùlùmí, wọ́n mú yẹn sọ́wọ́ láti gbà wọ 2023. Ìkejì lọ̀rọ̀ tẹ ẹsẹ̀ gbàlejò owó eléyìí irú àsìkò yìí. Ọlọ́run ló mọ̀ ṣàánú mi. Kálẹ̀ ni tó weak ni wọ́n ti gbàgbé tọ̀ lórílẹ̀ ayé.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, àdánwò wọ̀lú o, àdánwò dé o, àdánwò mà dé.
Ṣẹ́gbọ́n tí Akéwùgbàgold sọ, ó ní ẹ̀sìn lè gbàlejò irú ẹni yìí nínú àsìkò tí wọ́n ń pa wáyé. Ṣe apá àtàjọ ìṣẹ̀ṣẹ̀ nìkan là ń sọ á sọ pé bóyá àwọn kan tẹ́lẹ̀ mi bá tẹ̀sí gbọ́dọ̀ wọn nìyẹn, ó kórìíra Oríyọmí ni, ó kórìíra mùsùlùmí ẹgbẹ́ yìí náà ló ń sọ yìí pé kí ni purpose tẹ́ fi gbàlejò Gumi wá sí UI nìbàdàn? Tètè nìkan wá jáde ẹ gbígbà tí Gumi ń bọ̀, ó kọ́ ọlọ́pàá dání. Ta ni ò lè lọ sí tọlọ́pàá kó béèrè fọlọ́pàá? Àwọn agbésùmọ̀mí tó lẹ̀ jíìtì, ẹ̀yin ṣe lè gbàlejò rẹ̀ nígbà tẹ́yìn mọ̀ pé àwọn pípù yìí ẹranko ni wọ́n? Nígbà tó wọ́n ń pa wá nísìn, ẹ wá fẹ́ Oríyọmí jáde nísìn, ó sọ nǹkan dúlẹ̀sì àbí bóun ti mọ̀ pé ẹ ń sọ bí ẹni pé ó ń dùn yín. Ẹ jẹ́ n gbọ́ ọdẹ pé gbàgbé síwájú, ọ̀rọ̀ yẹn ń dùn mí gan.
Ní Ọ̀yọ́ State, la hawla wala quwwata, àwọn ọmọ ọlọ́mọ bínú igbó ni wọ́n wà ní bí wọ́n ṣe tó àwọn tí wọ́n bá kidnap, tí wọ́n fi wọ́n sínú ilé, òjò ọ̀pá wọn, òrùn ọ̀pá wọn, láwọn ọmọ tán mọ orúkọ ara wọn tán, wọ́n mọ orúkọ ìyá wọn tán, wọ́n lè dá jẹun, wọ́n lè bá bọ pàǹtì, wọ́n lè dábọ̀ ṣòkòtò, wọ́n sọ́fà rí. La hawla wala quwwata illa billah. Àwárí àwọn olórí ibú olóṣèlú kan tẹ́tí fẹ́ politicize ti ń ṣẹlẹ̀. Ta lọ́wọ́ rẹ̀ mọ́? Ta lọ́wọ́ rẹ̀ mọ́ nù gbogbo yín? Mo rí write up kan táwọn kan kọ jáde, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn sọ pé Ṣèyí Mákindé ò capable. Ṣé ẹ̀yà wèrè sórí yín ọ̀dà ṣe ìgbègbè látọ̀run? Ṣé ọ̀rọ̀ ẹnìkan capable lélẹ́yìn? Ṣé n tẹ́ fi dìbò lélẹ́yìn? Àwọn ọmọ tó bá jẹ́ àwọn ọmọ yín náà wà nínú igbó, how will you feel? Ẹni ọkọ̀ write up yẹn, ìwọ́nu Ọlọ́run, àtúbọ̀tán rẹ̀ níwájú Ọlọ́run.
Jí n dúró báyìí. Mo kàn mọ́ fídíò yìí wá láti jẹ́ kẹ́ ẹ mọ ibi tí ọ̀rọ̀ ti tọ̀rọ̀ ti ń bẹ̀rẹ̀ bọ̀. Àwọn mùsùlùmí gan, àwọn gan ti pín sí méjì. Àwọn kan wà, fanatics ni wọ́n. Àwọn kan wà, àwọn ti rí, àwọn akéwàgòdì, àwọn ti rí ti ń ṣẹlẹ̀ wípé láti máa gbà wọn agbésùnmọ̀mí lálejò bí irú bí Gumi, wípé wàhálà wà. Àwọn akéwàgòdì ti rí, àwọn ti rí tó ń ṣẹlẹ̀. Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán wa, mò ń bọ̀, mi mò ń bọ̀ yìí tí ì dé.
Tẹ́ ẹ bá ti yọ ṣẹ̀ríà kúrò ní Islam, kò sí ní tó ń jẹ́ Islam. That's my own position. Tí ẹ bá ti sọ pé kò sí ṣẹ̀ríà, kò sí ní tó ń jẹ́ Islam, nítorí gbogbo nǹkan tá à ń pè Islam pátápátá, inú ṣẹ̀ríà ló wà. Òun ni guide wa, òun ni embodiment tí wọ́n fún wa.
Tí ẹ gbọ́, mi ò ní ìjùbá yẹn lọ. Àáfàá Yorùbá ilé yìí náà o, òun sì lóun kàwé. Ṣẹ̀ríà tẹ́ fi ń pa wá dànù, ṣẹ̀ríà ló làwọn tó ń pa wá, tó ń pààyàn yìí, tó ń jiyàn gbé ń tẹ̀lé. Ṣebí ṣẹ̀ríà, ṣebí ń tẹ́ka nínú Kùránì ipò ẹ̀pa wọn, ẹ jí wọn gbé, ẹ gbowó túnṣe lọ́wọ́ wọn, Kùránì chapter 47 verse 4. Ṣẹ̀ríà táwa kan ń takò, táwọn mùsùlùmí bí akégbàgbọ́dù táwọn gan ń takò. Ṣẹ́gbọ́n tí àwa ìsọ orin ta lọ ṣẹ̀ríà kó nu Islam, kò ní tó yẹ Islam. Ṣẹ̀ríà ò tá lọ yẹ kó nu Islam, Islam ti wó. Ẹgbọ́n táwọn ilé yẹn fọ́ọ̀sì lé wa lórí, torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ pé àtàwọn Ọlọ́run ibi ọ̀rọ̀ ẹ̀sìn tún gbà wọlé wípé àwọn tó wọ́n pa kò dùn bóde abó wọn ti pààyàn láì sádìẹ, wọ́n jí èwe tí ò ní dùn yàn. Ṣùgbọ́n tí bá a ti ń lọgun láti ìjọ ìyá, ti ń lọgun, a ti ń pariwo pé kíní yìí ó rúgbó ń bọ̀, ó rúgbó bọ̀, ó rúgbó bọ̀, ó rúgbó bọ̀. Èyí táwa rí làwa sọ yẹn, èyí tá a rí la sọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn tí wọ́n táwọn pípù yìí ti ṣe lẹ́yìn tá a mọ̀ náà, tá a rí náà. Ẹgbọ́n tẹ́lẹ̀ wí, ó jẹ́ ká mọ̀ pé Islam is all about Sharia. Kí lẹ́yìn ìjọba Sharia? Ara àwọn ìjọba Sharia náà ni pé torí pé ìjọba gómìnà sọ pé torí ìjọba pé ìjọba kò pọ̀ṣẹ́ṣẹ́ fún wọn, the next ni pé kó mọ jíyàn gbé. Ara Sharia ló wà, kó mọ jíyàn gbé, kó mọ pààyàn, kó mọ gbowó. Tíṣà tí wọ́n bẹ́ orí ẹ̀ ní skul tí wọ́n lọ yẹn, Christian ni tí wọ́n gé orí ẹ̀, wọ́n káwọn yòókù lọ, ara Sharia náà ló wà. Ó jí ká mọ̀ sí pé ẹ̀ lè practice Islam láì practice Sharia. So àwọn aláàfin mọ̀ difference pé àwọn kan ní good Muslim báyìí, àwọn kan ní bad Muslim, tó àwọn kan ti Sharia, àwọn kò ti Sharia. Bó láì ṣe bá differentiate ẹ̀? Màá ṣe gbé fọ́nà Oríyọmí wá, torí Oríyọmí ìmọ̀ bóyá òṣèlú ni, bóyá ajàfọ́tọ̀ ọmọ ènìyàn ni.
Òun náà sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ wá fọ́nà tí ẹ jẹ́ wá fọ́nà tó Oríyọmí náà.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí níbi gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi àbí láti máa wò mí, Oríyọmí Hamzat ní orúkọ mi. Mo ń fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú àwọn tí àwọn ẹni bí tí wọ́n gbẹ̀mí wọn níbi ìkọlù láabi èyí tó wáyé ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ níléèwé tó wà ńbẹ̀, níbi tí wọ́n ti kọlù àwọn iléèwé kan, tí wọ́n pa àwọn èèyàn kan, tí wọ́n sì tún jí àwọn èèyàn kan gbé lọ. Èyí tí ọ̀gá iléèwé náà àti àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé tí wọ́n wà níbẹ̀. A tiẹ̀ gbọ́ pé wọ́n lè sọ pàtó iye àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn ẹni ibi náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ìpínlẹ̀ àlàáfíà. Ó jẹ́ ìpínlẹ̀ tó dùn gbé. Ó jẹ́ ìpínlẹ̀ tí àwọn èèyàn rẹwà. Agbègbè Òkè Ògùn ó ní apá àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn èèyàn gidi, àwọn olólùfẹ́ àlàáfíà, àwọn èèyàn tí wọn kì í ṣe jàgídíjàgan níbi tí wọ́n ń gbé.
Bẹ́ẹ̀ ni, ẹ wíire, ìpínlẹ̀ àlàáfíà ni, kìsílẹ̀ ìpínlẹ̀ kìsílẹ̀ àgíjàgan. Ẹ̀yin lẹ gba Gumi lálejò wa. Wọ́n ní bílẹ̀ kan bá ń tòrò tí ń túbà tí ń tùsẹ̀, ọmọ àlebẹ̀ ni ò tí ì jàgbá. Ẹ̀yin lẹ gba Gumi lálejò wa. Ihun tó ṣẹlẹ̀ yìí, èmi ò rò pé èmi ò tí gbàgbọ́ pọ́ńdùn yín o. Mi ò tí gbàgbọ́ pọ́ńdùn yín. Kí n tó lè gbà pọ́ńdùn yín, ìyìn tẹ́yìn àtàwọn Gumi lọ ṣe, ẹ jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Gbogbo ayé ti mọ̀ pé Gumi agbódegbà àwọn bandits ni. Ẹ sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ àlàáfíà ni. Nígbà tá àti gba Gumi lálejò, tá àti bá Gumi nẹgo, tá àti bá sọ̀rọ̀, tá àti bá ṣe mítìn, ṣẹ́nu eléyìí ṣẹlẹ̀ tó àbọ̀bọ̀ àbálà àbọ̀bọ̀ ìpàdé yín, níbo lẹ fi yọrí sí? Ẹ wáyé ń béèrè lọ́wọ́ yín pé ẹ jáde kẹ́ ẹ sọ ibi tí ẹ forí ìpàdé yín sọ sí. Ẹ̀yin náà ti ẹ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ àlàáfíà ni. Ajé ń gbọ́ síwájú.
Tí ó jẹ́ pé àwọn ni wọ́n ní agbègbè náà. A ti ń gbọ́ àwọn ajínigbé ya wọ̀lú ṣe láabi ó ti pẹ́ púpọ̀, ṣùgbọ́n kò sí nínú àwòmọ́ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì ni kò sí nínú àwòmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí jẹ́ nǹkan tí ó bani lẹ́mìí jẹ́ púpọ̀. Ó domi tútù sí ni lẹ́mìí, ó dùn ni. Bó tiẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wa la rí pé wọ́n ń gbìyànjú nípa ètò ààbò. Bákan náà làwọn ọlọ́pàá náà káwọ́ bọ̀tàn nípa ètò ààbò. Àwọn civil defence, àwọn àmọ̀tẹ́kùn, tó fi mọ́ àwọn ọdẹ tí wọ́n jẹ́ ọdẹ ìbílẹ̀, àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní agbègbè náà. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbé, Oríyọmí Hamzat, mo ti ń kígbe tipẹ́ nípa àwọn ààlà wa àti àwọn igbó tó yí wa po ní agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ó tiẹ̀ wá di pé gbọmọgbọmọ àwọn ajínigbé yìí ó ń pọ̀ ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Kwara wọnú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè Òkè Ògùn. Láìpẹ́ yìí la gbọ́ pé àwọn kan ya wọ igbó ọba tí ń bẹ ní agbègbè yìí bákan náà, tí wọ́n sì ṣekú pa àwọn aṣọ́gbó tí wọ́n wà ńbẹ̀. A sì gbọ́ pé látìgbà náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àlékún àwọn elétò ààbò tó wà ní agbègbè náà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú ìjọba, a padà rí pé wọ́n ṣiṣẹ́ láabi náà. Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò ó. Bó tiẹ̀ jẹ́ pé àkókò òṣèlú la wà yìí, tí ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ń jà fún tíkẹ́ẹ̀tì láti díje dìbò. Ìyẹn ò sọ wípé kí àwọn olólùfẹ́ aráàlú má máa jáde o láti máa ṣègbìyànjú bí wọ́n á ṣe rí àwọn tí wọ́n jí gbé, kán sì bu ẹnu àtẹ́ lu ìwà burúkú náà, ká sì jọ foríkorí láì wo òṣèlú àbí ẹ̀yà láti rí dájú pé a fòpin sí ìwà burúkú yìí, èyí tí kò bá àṣà tiwa mu lápá ibi tí a wà yìí. Ṣùgbọ́n síbẹ̀ náà, àníṣaláì pé àwọn ọlọ́pàá sí àkíyèsí lórí ìṣẹ̀lẹ̀ ńlá náà tàbí àwọn olùtọpinpin ìṣẹ̀lẹ̀, àwọn DSS ọ̀tẹlẹ̀múyẹ́. Nígbà tí a wo àwòrán ibi tí àwọn tí wọ́n jí gbé tí wọ́n ti ń ké ìrora, omi bọ́ lójú mi nítorí irú èèyàn tí mo jẹ́. Nígbà tí mo rí arábìnrin náà tó gbé ọmọ pọ̀n, tó.
Tó dẹ̀ ń sun ẹkún kíkorò ní àhámọ́ àwọn ajínigbé. Mo fura pé àwọn ajínigbé náà farabalẹ̀ gbé fóònù sí arábìnrin náà lójú, tí wọ́n sì ń ka sílẹ̀. Lẹ́yìn eléyìí, àmọ́ bóyá wọ́n taṣọ sí lẹ́yìn gan láti fi ṣe background, àmọ́ bóyá bí wọ́n ṣe ń record yẹn ló ń jáde live. Tó bá jẹ́ pé wọ́n ti wọnú igbó jù jìnnà, tán ti kó wọn wọnú igbó, ó ṣeé ṣe kí network má wà níbi tí wọ́n ti ń record yẹn. Tí network bá wà wà níbi tí wọ́n ti ń record, ó túmọ̀ sí pé lẹ́yìn tí wọ́n record tán ní ọ̀kan nínú wọn wá sígboro.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ analyse bí wọ́n ṣe record? Wọ́n níjọba wọ́n gbìyànjú, ọlọ́pàá wọ́n gbìyànjú, àwọn elétò ààbò wọ́n gbìyànjú. À ní wọn gbìyànjú, wọ́n gbìyànjú. Ṣẹ̀ṣẹ̀ ń jiyàn gbé ni, wọ́n ṣẹ̀ ń pààyàn ni. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú náà ni. Àwọn tó kàn ló mọ̀. Ṣé ìpẹ́ yìí náà ti di olóṣèlú? Ẹni bá fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn yóò dúró lọ́tọ̀, ẹni bá fẹ́ ṣòṣèlú yóò dúró lọ́tọ̀. Ẹ igbó wà ní àti Ìlọrin tó fi wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé gbó yẹn ṣe wà ń bẹ̀ ni? Ṣé gbó yẹn ṣe wà ń bẹ̀ ni? Àwọn kìlẹ̀ ètò ààbò wọ́n gbìyànjú, wọ́n sì mọ́ gbìyànjú ni. Ṣé wọ́n gbìyànjú tó fi pa wá látijọ́, tó fi pa àwọn èèyàn látijọ́, tó fi pa àwọn tó fi ń jà àwọn èèyàn látijọ́ yìí? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n yẹn tó lè ṣe, wọ́n ṣe pọ̀ pẹ̀lú gbogbo tẹ́yìn náà sọ báyìí. Ẹ jẹ́ ká mọ̀ pé ìgbà tó ṣe fídíò àwọn tí wọ́n jí gbé yẹn, kò pé táìpé tòótọ́ inú igbó tẹ̀yìn fúnra yín pé ni network ò ní wà ń bẹ̀. Nítorí network wà níbi tó ń ṣe fídíò yìí, dájúdájú kì í ṣe inú igbó. Kí wọ́n là ń tẹra wa fún? Àwọn people yìí ti wọ̀ wá lára, wọ́n ti wọ̀ wá lára. So but ẹ̀yin olóṣèlú tí tẹ̀yìn bá ti dé ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe protect ìjọba, torí kí káwọn èèyàn bá rí bí ẹni pé ìjọba ló ń pa wá. Ṣebí ìjọ kejì tí ìjọ kejì tí n tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ síbẹ̀ síbẹ̀ àtúrà yìí tó yà rí yín lóko campaign, tẹ́ ẹ tún wọ yellow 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 tí yín tẹ́ ẹ tún campaign kiri, kò disturb campaign tí yín náà. Ó gbọ́n sọ nìyẹn pé ipe mo fẹ́ jọ́ọ̀rẹ́ aláàlú, mo fẹ́ jólóṣèlú, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ rédíò tó ẹ mọ́ bá mọ̀ jà fún aráàlú, tó ẹ mọ̀ ṣiṣẹ́ rédíò tó ẹ pé àwọn ọ̀rẹ́ aráàlú lòun kò lóṣòṣèlú. Torí dòní mo ń sọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n ọ̀bọ̀n nù gbòòrò Ìbàdàn, ẹ tún láwọn Accord àwọn pátì Oríyọmí fúnra wọn tí wọ́n tún ń gbé yellow yellow káàkiri ojoojúmọ́ láwọn campaign. APC wọ́n campaign lójoojúmọ́, kì í sóun nìkan. PDP gbogbo ló campaign báyìí. Àárín ìgboro Ìbàdàn ṣé rìn mọ́ lójoojúmọ́ làwọn kan traffic. Bọ́tá tí wọ́n tó di media àti tẹ̀ àǹdí àsúrà, wọ́n àmọ́ sẹ́nu mọ́lẹ́ mẹ́lẹ́ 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 bí ẹni pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú. Wọ́n mọ̀ sẹ́nu mẹ́lẹ́ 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 tẹ́wọ̀n pé àyàn gidi sí ni o, ó sì nífẹ̀ẹ́ aráàlú o. Irọ́ ni. Wọ́n mọ̀ sẹ́nu mẹ́lẹ́ mẹ́lẹ́ bẹ́ẹ̀ ká nífẹ̀ẹ́ aráàlú. Tẹ́ pé tá a ti kó lójú kámẹ́rà báyìí, wọ́n bọ̀ ẹ̀yìn kámẹ́rà, wọ́n lọ́ wọn ṣe fàájì ni ọ̀rọ̀ wọn fi ìjọba ṣe tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ ìjọba gbìyànjú o. Àwọn kan tí ń jiyàn gbèsè yìí tó ti ń pààyàn níbẹ̀ yẹn. Ẹ̀yìn gbọ́dọ̀ gbọ́dọ̀ rẹ̀ díẹ̀. Ìwọ wá fúnra náà wá kọ̀ fáàmù sí pé dájúdájú kì í ṣe inú igbó tọ́bi lè ṣe fídíò, tọ́bi nẹ́tíwọ̀kì àṣẹ fídíò táwọn èèyàn wò, kì í ṣe inú igbó. Ó di àkọ́kọ́ sọ pé inú igbó ni wọ́n tọ̀ wá, inú igbó kìíní ṣé gbóyè ṣe wà ń bẹ̀ ni? Ta ló ń bóyá yín tẹ̀yìn àti gómi sọ bóyá wọ́n rí pé ẹ̀mí top ní ṣe já àwọn èèyàn gbé lọ. Irú ilé òkè fi bẹ́ẹ̀, irú èyí tán common school yìí kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti báyìí tẹ́lẹ̀. A máa ń gbọ́ pé wọ́n já àwọn olówó gbé, wọ́n já àwọn èèyàn gbé tó ń lọ. So bọ̀tí pé wọ́n common school yìí, ọ̀rọ̀ tí school tí màá kọ́ gbọ́ pé ó ṣẹlẹ̀ yẹ kó àwọn ọmọ kú school, òun náà ti ní ti èyí tí Oríyọmí àti Naomi gbé wá, tí wọ́n táwọn ọmọ kú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Èyí tí mo kọ́ gbọ́ náà nìyẹn. Mi ò irú pé àwọn ọmọ kéèké kú báyìí, mi ò fẹ́ gbọ́ nílẹ̀ Yorùbá yìí. Àyè ń gbọ́dọ̀ síwájú ẹ tó wá rí tẹ́lẹ̀ mẹ́lẹ́ mẹ́lẹ́ mẹ́lẹ́. Ẹgbẹ́ ọ̀bọ̀dún gbòòrò Ìbàdàn wọ́n tún kàmpé lọ́n ti wọn. Ẹni tí wàá já ápèmí ní Oríyọmí ni yóò wà tẹ̀sí orí rédíò ẹ, wàá mọ̀ ẹ̀sùn àwọn olóṣèlú yẹn lọ, wàá mọ̀ ẹ̀sùn sí wọn. Ẹgbẹ́ ọ̀nà olóṣèlú ní ìsìnbáyìí ó ti ń pẹnu sọ̀rọ̀. Ìjọba máa ń gbìyànjú o. Ìyẹn tí a sọ fáwọn tán jẹ́ ọmọ gbé nìyẹn.
NTA, DSS, UBS, wọ́n mọ̀ gbìyànjú táwọn àwọn ọmọ àwọn èèyàn tó gbọ́ wọn tẹ́jọ́ mọ́ gbọ́n gbé nìyẹn.
Pẹ̀lú fóònù tí wọ́n fi record, tí wọ́n fi débi tí network wà, tí kinní yẹn fi bọ́ sí afẹ́fẹ́, nítorí pé wọ́n fẹ́ gbowó kan tó tú àwọn ẹni náà sílẹ̀. À ń fi àsìkò yìí rọ ẹ̀yin aráàlú tí ẹ bá mọ̀ nípa àwọn tí wọ́n jẹ́ ọmọ onílùú tẹ́ ẹ jọ ń gbé, tọ́wọ́ wọn ò mọ́, tí wọ́n ní àṣepọ̀ pẹ̀lú àwọn ajínigbé yìí, nítorí pé bí àmì ilé ọ̀bá mì, olè kì í jà. Àlejò ò lè mọ sàárè afọ́jú tí ọ̀bá lọ́wọ́ onílé nínú.
Mo like ọ̀rọ̀ yẹn, àlejò ò lè mọ sàárì àfọ́jú tí ó bá lọ́wọ́ onílé nínú. Bẹ́yìn ò bá gbé Gúnmi wá UI Ìbàdàn tẹ́ ìgbé wálẹ̀ Yorùbá, Gúnmi ò lè ṣàdédé mọ́ bọ̀ lẹ̀ Yorùbá. Ẹ̀yin ó lé tẹ́ ẹ ti gbàbọ̀dé náà ní kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ kíké àwọn dábò mùfùtí wò Dáúdà ọmọ lásán, ẹ pera yín kí lóyún tó ń ṣe wáyìí, ẹ pe Gúnmi kó dákun, ẹ kí Gúnmi ó dákun kó dábọ̀ kó fẹ̀mí ẹ̀wà Yorùbá lẹ̀. Táyé mọ́ pa wọ́n, mọ́ pa wọ́n lọ nílùú ara yín tẹ́ ti ń pa wọ́n. Àwa Yorùbá àlárò òfò. Ẹ̀yin náà sọ pé kò rọrùn ká tọ́wọ́ máa para lé bí àlọ́ ara lé nú, ṣùgbọ́n ìtawàrí làwa ń sọ yẹn, ẹsẹ̀ mi ti pẹ̀lú Gúnmi. Ẹ̀yin ará alé lẹ́gbẹ́ Gúnmi wá. Gúnmi ò mọ ibi tó Gúnmi ò wá UI wá ṣe yẹn kan rí, kò wá ọ̀lù kankan, kò mọ ọ̀lù kankan nínú UI. Ẹ̀yin lẹ́gbẹ́ Gúnmi wá.
Ẹni tí a bá dẹ̀ sọ fún nìkan ló lè mọ ẹdìyẹ funfun tó bá ti dénú ata. Ó dùn wá púpọ̀ pẹ̀lú bóyá wọ́n wá sígboro àbí wọ́n wá sígboro láti wá ṣe. Ohun tó dá mi lójú ni pé àwọn agbófinró wa, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, wọ́n mọ̀ bí wọ́n ṣe lè gbá àwọn àwòrán náà mú, tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, tí wọ́n fi mọ ibi tí wọ́n ti fi àwòrán náà ránṣẹ́, tí wọ́n á fi mọ ibi tí àwòrán náà ti jáde gangan. Àìlásọ lọ́rùn pàká, àpérò ọmọ eriwo ni o. Kì í ṣe ìjọba ìbílẹ̀ Oríire nìkan nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Àkókò ti tó kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ká jí gìrì fún ètò ààbò, kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dákun, bí wọ́n ṣe ń náwó lórí àwọn ọlọ́pàá, tí wọ́n náwó lórí Àmọ̀tẹ́kùn, kí wọ́n bá wa ró àwọn ọdẹ ìbílẹ̀ tí ń bẹ ní agbègbè náà, kán bá wa ró wọn lágbára.
Ọ̀gbẹ́ni dákẹ́, ìjọba orúbọlá kóró wọn lágbára nígbà tẹ́yìn tí gbogbo àtẹ́yìn gbé tẹ́yìn gbá wa gbé súnmọ́ mi wọlé, àmọ́ pariwo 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 pariwo, àmọ́ pariwo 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 pariwo. Ẹ tẹ́bi àmọ̀ràn tẹ́mi kàn gba gbogbo àwọn ọmọ Yorùbá ni pé àkọ́kọ́, ṣé ẹ mọ eléyìí ti sọ kó lọ́rọ̀ pé ọba kan là ń bàjẹ́, ẹnìkan là ń bàjẹ́, kíní kan là ń bàjẹ́. Àmọ̀ràn tí màá gbà wá ní sẹ́ra àwọn tẹ́ ẹ pè níjọba yìí, àwọn èmi ni sójà, èmi lọ́lọ́pàá, súùtì ni o, súùtì síngọ́ọ̀mù. Torí ìdí ni pé gbogbo àwọn tó ti ń jí wọn gbé lọrin náà, tí gbogbo tó ti ń jí wọn gbé tó ní kó wọn, ẹ gbọ́ pé junction ọlọ sójà wà bí báyìí, tí wọ́n á ti lọ tán làwọn yóò wọlé. Ọlọ́pàá lè wà ní junction táwọn kan gbọ́ pé bọ́lọ́pàá ṣe yí sẹ̀tàn làwọn yẹn wọlé. So èmi ò bìlíìfù nú ẹ̀. Ẹ̀yin lọ́balọ́ba wa, eléyìí sọ̀rọ̀ pé ẹ Olúbàdàn kínní kan o, Aláàfin yan kínní kan o, torí pé tó ń pọ̀jù bẹ̀ ní òru lọ́pàá fún ni. Ẹ̀yin lọ́balọ́ba wa, látòrí kábíyèsí Olúbàdàn, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́, gbogbo ẹ̀yin lọ́balọ́ba lọ́ba yòókù, ẹ fọwọ́sowọ́pọ̀ báyìí ní ìsìn, torí ẹ̀yin náà ní tẹ́sí inú ọ̀rọ̀ yìí. Tẹ́ láwọn olóṣèlú tẹ̀ ń gbé kiri, báwo ti wọlé next time ló kàn wọ́n o. Àní ẹ bá fẹ́ mọ̀, àní ìjẹta, ìjẹrin, àjẹ ìjarun, òní, àtàkọ́ọ̀dù o, àti APC o, àti MTN o, àti UP, gbogbo pátá ló ṣe campaign. Wọ́n kàn wá ṣẹlẹ̀ lórí mídíà láti máa fi kọ̀ǹdóṣì àwọn èèyàn, láti máa bí ẹni pé wọ́n pìtì. Wọn ò pìtì anybody o, wọ́n ṣe campaign tí wọ́n lọ o. Kẹ̀kẹ́ ò pé à alùsì àwọn ọmọ ó yá kẹ̀kẹ́ stop campaign fọ́sẹ̀ kan, wọn ò stop campaign o. Ẹ̀yin kábíyèsí kábíyèsí wa, lọ́balọ́ba, ẹ wá bẹ́ẹ̀ sì kó àwọn ọdẹ. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kábíyèsí Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ilé ìsọ̀rọ̀ pé ẹnìkan lọ́wọ́ agbára o, ní tó bá ṣe irí tó bá dé bá ojú ó dé bá mú ni o. Ìjọba ti fún olóyè Sunday Igboho àwọn ìrú ẹkùn, àwọn fìgìláńtẹ́ àǹkó, àwọn lẹ́ ó lè ṣiṣẹ́ yìí, àwọn ló lè ṣiṣẹ́ yìí. Ẹ kó wọn mọ́ra, bóyá pé bá Gani Adams náà sí ni o. Gbogbo àwọn tẹ́lẹ̀ mọ̀ pé pè sí tí yóò fi jẹ́ pé ètò ààbò wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ìtẹ́lẹ̀ ń sọ yìí, igbó kan náà ń gbà wọlé, ṣé gbósẹ̀ wà nípìnlẹ̀ Ọ̀yọ́ ni?
Igbó kan náà ń gbà wọlé, igbó ti pọ̀ jù. Ó tún sọ̀rọ̀ kan ó ní federal government, ẹ bá wa irú àwọn igbó yìí, ó yẹ kí ẹ lè bá wa ṣe nǹkan kan sí i, nítorí pé àwọn igbó yìí gan, àwọn state, àwọn individual wò lè dáko ń bẹ̀, àwọn federal nìkan ló ní. Kí wọ́n pààyàn tán lọ́yọ̀ọ́, Tinubu mọ̀ campaign lọ níbẹ̀ o. Tí wọ́n ti ń pààyàn lọ́yọ̀ọ́ bí gan, ẹ̀yin fúnra yín gan ẹ̀ campaign lọ nínú ìgboro Ìbàdàn. Ẹ mọ̀ bọ́n ìgboro Ìbàdàn ní ìsìn báyìí, àwọn ọmọ yẹn kú òrùn wọn mọ̀ campaign. Ṣùgbọ́n tá a wá sí media, àwọn èèyàn tó wà ní online, àwọn tó wà ní àṣùrà, wọn mọ̀ pé èèyàn gidi ti lẹ́ni yìí o, òpìtì wọn ní wọn ò pìtì wa. Àwọn Accord tún ṣe power, tún ṣe campaign lọ nínú ìgboro Ìbàdàn, ẹ máa bọ̀. Bí a kì í ṣe lọ́mọ record wọn, mi ò káàkiri lọ́mọ record wọn kí n máa fi wọn fi hàn yín. Kí Ṣèyí Mákindé sọ̀rọ̀ lórí ẹ̀, ó kàn sọ tẹnu ẹni wọ́n ń campaign lọ́nù gbòòrò, àwọn pẹ̀kẹ́lẹ́ wọ́n ń campaign lójoojúmọ́. Ìgboro Ìbàdàn ààrẹ sẹ́rìnsẹ́ níbi tí campaign tó nílẹ̀ dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Táwọn wá sórí media, wọ́n ń pa wá ẹ àwọn èèyàn, àwọn òun bí ẹni pé wọ́n láàánú èèyàn, wọ́n sáré wọn ò láàánú wa. Gbogbo àwọn tí wọ́n bá sunkún media yìí, tí wọ́n ní tó bá ṣẹlẹ̀, kò sọ́mọ náà, àwọn ọmọ tó ń pa, kò síyàwó ń bẹ̀, kò sẹ́yìn náà àwọn tí wọ́n ń pa. Wọ́n kàn fa yí àwa mẹ̀kúnnù, wọ́n kàn fi ń play politics. Ṣùgbọ́n yẹn lọ́balọ́ba ó kàn yín o, ìwọ ọba kan ọba àkàparù ó ti kàn yín. Bóyá ẹ pé olóyè Sunday Igboho, àwọn ìlú ẹkùn, Ìbà Gani Adams, gbogbo owó wa á kóra wa pọ̀, á wà á dẹyọ kan ká tó lè ṣẹ́gun yẹn. Kí káwọn ọba kó àmọ́ ru apá kí ṣé ẹ̀rọ party là ń sọ ibi ní ìsìn báyìí? Àlẹ́ wọ́n pa wá, wọ́n pa wá, blood is thicker than water, wọ́n pa wá. Ọmọ kékèké, àwọn ọmọ kékèké, àwọn ọmọ kékèké, àwọn ọmọ kékèké, ètò ìgbàjú náà, ọmọ ẹ lórí ní 12 years, àwọn children, àwọn tó ń pọ̀ lẹ́yìn.
Àwọn ògo ọ̀la Yorùbá.
Gbogbo àwọn ògo ọ̀la wa, wọ́n á pa wọ́n, wọ́n ń pa wọ́n nípakúpa. Gbogbo àwọn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ yìí nìsín báyìí, bí mo yẹ sọ̀rọ̀ yìí wà lóko kàmpé. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ọlọ́kùnrin já sòfò jáde, àwọn tó yìí tó àwọn tó yìí ṣòfò, ọlọ́ọ̀bọ̀n tún sọ̀kan wọn. Mo tiẹ̀ torí ti tíṣà wọn tí wọ́n dú lọ́rùn yẹn. Kí ló dé? Kí ló dé? Tẹ́yìn bá ti wá lórí media, ẹ̀ ń bá a sọ̀rọ̀ tútù. Ìgbésẹ̀ wo lẹ gbé? Ìgbésẹ̀ wo lẹ gbé? Olórí Yọmí, ìgbésẹ̀ wo lẹ gbé tí ìwé òfin ní ṣẹlẹ̀ mọ́? Ìjọba àpapọ̀ náà lẹ́ mọ̀ pé ìjọba, ṣé ẹ rò pé ìjọba àpapọ̀ rí tiwa rò ni? Wọn ò rí tiwa rò. Sẹ́yìn tẹ̀ wá state level gan, sẹ́yìn rí tàwọn èèyàn rò ni? Sẹ́yìn tẹ̀ wá bẹ́ẹ̀ sì wọlé, bẹ́ẹ̀ sì wọlé election. Ojú òkú ní tiwa. Ẹ wo gbẹ ká tó lọ jàre, gbẹ̀yìn olólùfẹ́ wa, iléeṣẹ́ Renix, wọ́n tún ti gbọ̀nà àrà yọ nípa ká fi egbò ewé ìbílẹ̀ láti fi ṣe ìwòsàn fún àwọn èèyàn. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, gbogbo bí àwọn èèyàn ṣe ń lo ewé àtegbò wọn ni wọ́n kan sára sí iléeṣẹ́ Renix pé ah, ewé àtegbò ilé yìí, ah, kódà ó dára, tí kì í ṣe oògùn téèyàn mọ́ lò tí wọ́n yẹ pé àbúyọ ní side effect àbí ẹ̀kan, ewé àtegbò ìbílẹ̀ pọ̀nbélé ni. Fún gbẹ̀yìn tí ẹ wá fẹ́ ṣe alágbàtà fún iléeṣẹ́ Renix, àbẹ́yìn tí ẹ ní ìdojúkọ kìíní àbí kejì, nọ́mbà tẹ́pù iléeṣẹ́ Renix ló wà lójú fúnra yín. Ó tẹ̀ fún wo nìfọ́ ìtẹ̀gbò ní láṣẹ lọ́dún láṣẹ lọ́wọ́ fa mo kí ẹ làbọ́rú ẹ làbọ́ ìbọ̀ ìbọ̀ yìí ṣe